Whole issue started and people know that
ICG I block you. If you abuse Yomi on my platform, I block you. If you yimu on my platform, I cut your nose off.
Ẹ wo, ẹ fi mú àwọn yẹn lẹ̀ jàre, àwọn tí wọ́n ti kó dọ̀tí. What I'm trying to say is that when you are starting a movement or a struggle, you might start with zero. You can get to me, just like the apartheid, any other struggle. Every struggle requires funds. What I'm saying is that in this kind of situation, alákọ̀ọ́kọ́, when the public realize that nǹkan táwọn fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó máa require owó, they set up a GoFundMe. That is the essence of GoFundMe tó dáwó sí. That when we collect what we need.
I do, let me say something. I do understand. We have made some errors.
Ẹ jẹ́ parí line of thought yẹn kó lè make sense papọ̀. Okay, when people collect money through the GoFundMe or say, "Okay, bring it," they put it. Tó bá gbówó yẹn lẹ̀, ló máa easy láti ja ìjà direct. Tó wáyé pé later, then you now give account of what you're doing. I said in this our own side, because
Network. Network nìyẹn o.
Gbogbo nǹkan táwọn
Okay, I think his network is
Yeah, that must definitely be his network.
network. Yeah, that is his network. But let me come in a little bit and do and talk and continue with my disclaimer. My platform, this Supreme Iron Ladies platform.
public, yes, justice fighter. Oye, will feel sad that why are you not using them?
Mr. Yomi, Come back, but we didn't hear you at some point.
Why do you have the fund?
Oh, we didn't hear you at some point. You just came back now.
Iṣẹ́ àwọn ayé ni.
Anyway, Mr.
Yes, we didn't hear you since. We didn't hear you since.
Yomi, ẹ jẹ́ ká máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká máa mú àwọn issues yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. You have said so many things now. Let me just address few of them so that we can carry the public along. Like I was saying, just to correct a notion, we don't need to pay an NGO to come and fight a case. Never. That's not how it's done. An NGO see your case and give a helping hand to, for example, if I have a case, I don't need to go and pay Berekete for him to take on my case. And if it is a brand new NGO that does not have money in its pocket, yes, correct, the public can help and donate, not necessarily the victim or the person they are trying to fight for. So I hope we get that right. So, and I am not disputing or against you donating money to the NGO. And my platform, Supreme Iron Lady platform, even if I don't come to live or do a live show, we on this platform, we support Yomi 110% in all his movements. I want that to be clear. Okay. Now, having said that, the issue of public lawyer, I had a public lawyer. I had a civil lawyer that wrote a letter to petition against Wunmi. The lawyer wrote a lot of petition to the embassies, to all of those places, I and all of those places back then, 2023, besides Smith and Bankole. So we actually had two lawyers. We had the civil lawyer and we had the criminal lawyer. Now let's talk about criminal lawyer or the civil lawyer. Now, with what Yomi is saying, it is not feasible. Not feasible. Please, watch my words. Not feasible. If you have a public lawyer, regardless of the platform the lawyer is coming from, he cannot 110% be for the entire public because there will be a letter of engagement. If Yomi or if I hire a public lawyer now and they arrest, for example, when we had Smith and Bankole as the public lawyer through Ada Universe Foundation platform or through Ada Universe, and when Arifa and co were arrested and Arifa decided to go to Smith and Bankole chamber to help him, as I was told, they have to pay extra fee because that was not part of the engagement. It wasn't part of the contract. The same thing went for Baba Mohbad. Baba Mohbad hired Odumosu to do this case. When African TV case came up and Baba Mohbad was going to took African TV to court, Baba Mohbad had to pay an extra fee of 1 million naira to Odumosu. So it's not because you have a public lawyer and every Dick and Harry will say, hey, and somebody from something, something, wọ́n gbá mi létí, or somebody petition me, come and fight for me. There has to be a letter of engagement, and the lawyer cannot attend to over how many millions of people that are fighting for justice for Mohbad. There has to be a letter of engagement. Even Shitu, Sanshit, his letter of engagement is at the coroner inquest. He cannot even go over to high court or to continue with Kilempe prosecution, the trial, because that is where his engagement ends. Even if you have a personal lawyer, your personal lawyer you have, even if I have a lawyer, if you have a lawyer on property lawyer, if I want to go through the divorce, it's not going to be the one to do your divorce because that is not his area of specialty and that is not his engagement lawyer, his engagement letter. Otherwise, they won't make money if you just hire them and they are now fighting all the battles you have in your life, even within your own self. Okay, if I have a property lawyer and somebody hits my car, God forbid, and I have to, it's not, if I have to say, ah, please, lawyer, I want you to look into this case, it will be it's a separate engagement. So there is no blanket case. That is what I'm trying to say. There is no blanket case. Hence, there is no need for giving anybody 5 million right now. Plus the fact that one, Shotobi is not taking any joinder anymore. The inquest is almost over. I don't want to say some certain things. Then two, when the case starts tomorrow, the trial starts tomorrow, Spending and the nurse are the one that are being charged. And these two people have their own nurse and their own kí lẹ ń pè, their own lawyers. And it's the state that is prosecuting them. There is no fiat on this case. So it's not a public that is going to be somebody, some random lawyer from the outside that is going to be prosecuting this case. So this is why I know for a fact, and I'm speaking from an informed area, angle, that we do not need a lawyer for now. For now.
Hey, you are mixing it up, Supreme.
Ẹni sùúrù,
You are mixing things up.
keep putting that clause. Now, if Shotobi, hold on, if Shotobi's report is what we want it to be, that might change.
Gbogbo ìtasọ́sì kò sí.
And you can never get a lawyer and say pé lawyer yẹn o, tán bá gbé lágbájá òun ló máa lọ fight fún, tán bá gbé tàmọ̀jù òun ló máa lọ fight fún, tán bá gbélé òun ló máa lọ fight fún. Ah ah. Ó mì pé máa fún 5 million, àwọn máa fight fún gbogbo èèyàn tó ń ja justice for Mohbad. At the end of the day, you probably will be paying him $5 per hour. They are professionals. You have your letter of engagement and the limit, pé bíbá ní limit ẹ̀ dé o. You can go out, you can go ahead, sir.
The only thing tí mo kàn rí pé for fẹ́ establish ni pé you want to establish kind of give and take that at the end of the day will show that we know what we are doing and will show that you're not ready to align with what reality on ground. Even let's take for instance that
Mr. Yomi, I will take that as an insult a little bit because èmi gangan ni mo tún sọ fún ẹ ìgbà tí trial máa bẹ̀rẹ̀.
hold on, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ẹ máa gbọ́rọ̀ mi.
Èmi ni mo tún sọ fún ẹ.
Ẹ máa gbọ́ ẹ máa gbọ́.
So why are you saying I'm not trying to align with reality when I was the one that actually gave you the information?
Let me explain to you now. We've told you that
You didn't know, you didn't know they have arraigned them. I told you.
Ẹ máa gbọ́ ẹ máa gbọ́.
So why are you saying I'm not aligning with the reality?
Let me explain to you. The reality you are not aligning with now is this. Is the basis for wanting to get this public lawyer to represent those that are fighting justice for Mohbad. Those that are fighting justice for Mohbad, that are on this particular side of us, we need a lawyer to be in the forefront with us. And that you cannot take away because at the end of the day, if any of these justice fighters is arrested, you're not talking about how they are going to be looking for a public defender.
Are they going to be running to the office of a public defender?
No. If any sir,
So secondly, I don't have any problem that this topic is being brought up.
if any of them is arrested, there will be a lawyer that you will pay.
But hold on, hold on. Now, hold on.
Okay, go ahead.
They are making provision for that. No, I'm not going to. I would never. I'm not going to be denying that. I am in support of what they are doing, though it is not from Break the Silence Foundation. I'm now the one that brought the lawyer, but I support it and I will defend it anywhere they are talking about it. The lawyer, number one, will stand first and foremost to ensure that anybody that needs lawyer from this side, like I'm saying, certainly they should get a lawyer to represent them when they either they petition them or they try to arrest them. They need a lawyer. Any of them that is on that side.
I'm saying, and what I'm saying is that
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́rọ̀ mi. Ẹlẹ́ẹ̀kejì, this particular lawyer will be coming in to write to Panti and Lagos State Police Command to get an update. And the moment after 2 weeks, tó bá ti expire, is going to charge them to court. Ẹlẹ́ẹ̀kẹta, that court, tó ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀la on the 30th, he will be going there to observe. As we speak now, nobody is representing the public to even sit in that court. Tó ti fẹ́ try spending at Damola. And certainly, if the public are going to get feedback,
The public does not need a representative. For what?
Oh, ẹ máa ní sùúrù. I just said observatory lawyer. I never said he's going to be joining the suit.
And you want to pay an observatory lawyer a 5 million? That's a whopping 5 million. It's too much. The public has paid too much money.
Ẹ hold on, ẹ hold on.
Yomi, Yomi, you will talk on the green app because what you are saying does not add
À ń dárúkọ nǹkan tó fẹ́ ṣe lọ. Ẹ sáré mú yẹn nìkan.
Please,
up.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Does
Lady Supreme,
Ẹ máa gbọ́rọ̀ mi.
not add up.
please let him explain.
No, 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 no.
Wọ́n sì ń dárúkọ nǹkan tó fẹ́ ṣe lọ.
I cannot stop anybody from contributing, but I'm saying that the money is not needed at this time. A public lawyer, ṣebí Tẹ́ni ṣẹ̀ṣẹ̀ gbé public lawyer kan lọ nísìsiyìí tó lọ sí inquest lẹ́ẹ̀mejì.
Supreme.
You're not listening.
Ṣé Tẹ́ni ṣẹ̀ṣẹ̀ gbé public lawyer lọ tó lọ sí inquest lẹ́ẹ̀mejì now?
Oh. You are not listening. Oh. Ẹ wo bí I told you, you achieve whatever you want to achieve with this. I don't have any problem with it, but let me state what he's doing. I get what I'm saying. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀. Whether you like it or not, there are other petitions this lawyer is going to be taking up with the Inspector General of Police, l'Abuja, in this particular case.
Trust me, we have written some.
Ẹlẹ́ẹ̀ka,
We have written some.
we are not in competition.
Yes.
We are talking about our omi omo lawyer thing. No, your lawyer, I don't know who the
No, we are not. I'm not saying competition. I'm saying that, let me say, we have to.
I don't know your lawyer did that. We don't know the lawyer.
We have to be able.
We are talking about the one that.
We have to be able to.
Oh, Jesus.
It's not about money.
Again, state tó fẹ́ ṣe tán.
We have to strategize.
I'm not talking about what your own have done.
Lady Supreme, please can you
Oh my.
Ah, Jesus.
give him? Can we give him some time to so he will be able to say his own.
Let me mute. But you've been talking. Let me.
I am stating what you say you don't, what you don't know.
His network is actually bad.
Ẹ ní fẹ́ because all these things, ẹbí ò fẹ́ gbogbo social media kìíní, àwọn tó pe páwọn ní the public lawyer, tó arrange for lawyer, tó bèrè, they are not fools, they are not jokers.
So please,
Ẹ láti farabalẹ̀ gbọ́ nǹkan táwọn yẹn fẹ́, kò sí gbogbo nǹkan tẹ̀ ń pé 5 million, 5 million, ọlọ́mọdé àríná kànga. Tẹ bá mú èèyàn kan ná ara èèyàn kan tó wà lára àwọn tó wà ń bẹ̀ yẹn, ó ju gbogbo owó tẹ̀ ń sọ yẹn lọ. Ẹ má láti máa ní sùúrù, à ń sọ gbogbo nǹkan tó fẹ́ ṣe, ẹ ń sọ kíní kan whooping 5 million, whooping 5 million, n tó máa ṣe ju gbogbo yẹn lọ.
Please continue, Mr. Yomi. Please continue, sir.
Let me say this. Okay, and I'm still going to stand by it, and you can stand by yours too. Public, I am not telling you not to donate money or do gifting, but if we are saying we need a public lawyer at this time, it is a no-no. Okay, it is a no-no. Because number one, even when Smith and Bankole was there, Smith and Bankole was giving feedback to the public via when they are interviewed right there on the ground, and they will go to Ada Universe platform because that is the platform that actually engaged them. And somebody just typed here now that the lawyer Teni contracted was giving feedback to Tenny's platform. The lawyer Teni got, if things had gone well, that lawyer cannot defend Arifa if Arifa is arrested. Arifa will have to pay. I don't know why I'm using Arifa. Let me use Perkins so that there will be no string attached. Or let me use myself. If anything happens to me, I cannot go to that lawyer that Teni contracted to come and save me because he's public lawyer and he's being paid by Tenny. No, that's not how it works.
Anyway,
That is not how it works.
Supreme, Supreme. Number one, first, the impression I will need you to correct is that number one, Break the Silence Foundation, we have our own lawyers. These lawyers is being muted by some certain sect of people in the justice from who believe that they need a lawyer that will speak for them, and I will not be in a position to oppose it. The money for the lawyer is not coming to me. They are not donating to me, and I will never oppose it. I can help them to actually promote it because I believe it is crucial. The public, without Baba Mohbad, if we want to pursue this justice for Mohbad going forward from now, we need somebody, a legal representative. It must be on standby. We don't even have to wait on the case comes up. We need a lawyer to stand up now because if the public want to pursue, you will not go and meet Sanshi to come and give you feedback or to go to court or to go and go for so person tó bá arrest you. So go for this. Tó bá mú olórí kọlọ títí sí, èèyàn kan ló fẹ́ sún olórí kọlọ títí. If it is on justice for Mohbad, we need a lawyer to go there to say, what are you doing?
No. If you get a public lawyer and Olori Kolotiti is arrested now, that's a good one.
So,
Let's use her.
And that's what we are saying.
If you need Olori Kolotiti, God forbid if she's arrested now and we need a lawyer to defend her, the public lawyer will not go and defend her.
That's what we are saying.
There will be a separate letter of engagement.
Who would go and do that?
Akàwé now, akàwé now.
Ẹ wo bí nítorí pé ẹ̀yin kọ́ lẹ bá wọ́n sọ pé you are not, oh, you don't know what is going on. You don't know what was used to engage the lawyer. Ẹ mọ terms of condition tó fi engage the lawyer. Ṣé nítorí pé ó jẹ́ lawyer sí?
No, tó bá mú Olórí kò lọ, no. Okay, nísìnyí tá a bá san 5 million fún lọ́ọ̀yà kan sìn, tá a bá san 5 million fún lọ́ọ̀yà kan, tán bá mú Olórí kò lọ títí, á lọ defend ẹ̀. Tán bá gbé Papariano, á lọ defend ẹ̀.
Yeah.
Tán bá gbé mi, á wá defend mi.
Tó bá jẹ́ kó lára, yes.
Nínú 5 million yẹn, tán bá gbé Arífá, á lọ defend Arífá. Tán bá gbé Perkins, á lọ defend Perkins. Tán bá gbé Expander, á lọ defend Expander.
It's called retainership.
Tán bá gbé kínní. No, that's not how.
If all of us belong to the same umbrella,
Ó ní pé gbogbo ayé ló máa defend lórí 5 million. That is not how it works, Yomi.
we are under the same umbrella. Nítorí pé at the end of the day, tó bá gbé Usain Bolt, kò lè lọ defend ẹ̀. Tó bá gbé Asari Dokubo, kò lè lọ defend ẹ̀. Àwọn tó wà ní under this umbrella, ṣé five hundred million nìkan fún ni?
At this time, we need more of strategy than donating money for just for donating money for lawyer.
Is ẹ máa gbọ́dọ̀ mi, ẹ máa gbọ́dọ̀ mi. It's because ẹ máa gbọ́dọ̀ mi, it's because you're trying to do something that you know. What you don't understand is that everybody belongs under the same umbrella, Justice for Mohbad. So if any member of this movement struggle justice for Mohbad, tó wà ní side of it wa,
I just told you when Ada Universe lawyer was there as the public lawyer. I don't want to say some certain things.
was there. You just said was there.
When Arifa was arrested,
You said was there. Was. That is past tense.
jẹ́ kí n finish the statement mi now. When Bankole and Smith was there.
Ẹ wo, ráyè gbogbo everything ẹ máa create division because at the end of the day, even if they pay him retainership 5 million, every logistics will be paid for in this case.
No. No. We cannot. The public should not. To me, everybody can do what they are. Everybody is an adult on this.
Gbogbo nǹkan kọ́ lẹ máa antagonize àrẹ. I am the supreme. Ẹ wo, ẹ fi kí ní ilẹ̀, ẹ jẹ́ káwọn tó ń ṣe nǹkan wọn kọ́ máa ṣe lọ. I will not come out here and èmi kọ́ lè tiẹ̀.
No, no. I have the same way I said do not donate into.
Whatever you are doing now is not against me because èmi kọ́ àwọn tó ń ṣe lẹ̀ antagonize èmi kọ́.
No. The same way I said do not donate into the GoFundMe is the same way I am saying right now, do not donate any money to any public lawyer at this time.
I will support it. They will. It's your suggestion.
It is not needed.
It's your own suggestion. You are not an authority.
Mama, can I say something?
It's not. It's not.
Go ahead, sir.
It's not in your place to decide. They are doing what they are doing, and I support it. I support it. You are
Because this is exactly how Team Baba sounded when we were advocating do not put money in the GoFundMe. Àṣẹ̀yìnwá, àṣẹ̀yìnbọ̀. This is how we do not need a public lawyer at this time. And we are not fighting. I am 100% in support of what you are doing, but we do not need to donate 5 million at this time. It is not needed.
Thank you, Mama. Thank you, Mama.
1.8 million ṣì wà lọ́wọ́ mi. If we need an emergency money, and yes, I can.
Àwọn tó nídìí ẹ̀wọ̀n béèrè 1.8 million lọ́wọ́ yẹn, ẹ̀ sì dì mú. They know what they are doing to get their own funds for that. Ẹ dì mú. I have to go now because gbogbo kọ́lá àmọ́ máa negate tẹ́ bá ti mọ background nǹkan.
Yes, please, go, you can please do because any game and everybody, Yomi and Olori Ebi has a game. I don't know how we are going to split the love.
But split the gift between the two of them.
We'll connect later.
They are two giants.
Bye bye.
They are two giants.
All right, I gotta go now.
Okay.
Thank you so much.
Yeah, okay, please do go. Thank you for coming. Now, like I was saying, right now we do not need any 5 million donation for any lawyer. No, we don't. We do not. We do not. It's not feasible. It is not needed. And what they are saying, it's not, you cannot realize it at all. You cannot, because they arrest Papariano. He will go and call the lawyer Timu. They arrest me. I'll go and call lawyer Timu. They arrest you. You go and call lawyer Timu. They arrest this one. You ó pé kí ló dé? Kí ló dé? Lórí èlò. That's not how it works. That is not how letter of engagement works. You have to have limits. Okay, I'm going to represent so, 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 and so person. Who is saying change topic? I'll block you. No, don't abuse Yomi on my platform. You cannot say, why is Yomi pained? Yomi is not pained. Yomi has done far better than anybody in Justice for Mohbad. A kàn ń fi à ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. We are not dragging each other. Ah, ẹ̀yin moderator ti asáré block Popo just now, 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 now. Na wa. So that is that on that. OGG àbí OOG 22. You want to say something? Àbí Alhaji Lule, Alhaji kìíní, Alhaji Rafiu, Alhaji.
Yes, Mama, I just want to say something briefly.
Okay, go ahead.
Yeah, it's not really directly to Mr. Yomi, but it's concerning him, so he might probably hear about it. What you are saying now about this lawyer stuff, I don't even have a problem with it, and I think you don't have a problem with it. But the thing is, he should not be the one to champion it, like come on the panel to defend that idea. He said it's some people's idea, right? Let them champion.
Yeah, let them champion.
Because when he champions it like this, it's gonna be like there is a personal interest, and this is not related to Break the Silence Foundation, right? So let those people champion it and talk to the public.
And then actually, if they arrest anybody, Yomi can actually stand for them and say, hey, for example, like Sammy Jojo now, I can say, Sammy Jojo, okay, you go under Natural Foundation. If anything happens, we say, okay, this is under Natural Foundation, Natural, we defend the person, you know.
Me, I don't want people. I don't want people to be dragging him and calling him Ole and all these things.
Natural. So Yomi can actually, they can actually do the public has a foundation, so they can actually go under the foundation.
That's why I say he should not champion it.
And if we need help, the foundation we have what we can pay his foundation lawyer what they call appearance fee. So if anything happens to me, I can go and get Uncle Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré lo lọ́ọ̀yà yín láti bá mi kọ petition yìí, blah blah blah. Á dẹ̀ ní èlò wá ní òun fẹ́ gba ₦75,000 láti kọ petition yìí. Okay, we pay him. We don't need to go and get a fresh lawyer again for 5 million.
Yeah. So, Mr. Yomi, please don't use this public matter to come and dent your image.
No, no, no.
You know, there's a lot of us that love you and support you and really like what you're doing.
We love Yomi. We love Yomi so much.
So champion, just champion what you are doing, and we are behind you. This public lawyer matter, don't champion it personally. Since you told us it's not your idea, let those people do it.
Don't advocate for it. Don't champion it because wọ́n kàn máa fi, so if for example, ó máa dàbí irú tí àwọn lọ́ọ̀yà Tímù náà ni.
Exactly, yeah. They will start calling you Ole and all these things now again.
At least they paid him engagement fee, they paid him some money. Now ó ti bọ́ sí kílẹ̀ ń pè kólóbá kólóbá àbí kílẹ̀ ń pè Yorùbá yẹn. So please, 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 Yomi, aṣọ funfun ló wọ̀ ọ́.
And even this lawyer matter. So if for example they arrest a justice seeker for whatever reason, it's not like that lawyer will do everything for free o. At least 100K go still fall out or 500K o.
That's exactly what I'm saying. Ó tún ṣì máa gbowó mi. Wọ́n máa gbowó for free ń bo. Wọ́n gbà báàgì ráìsì ní ₦150,000 wá sọ pé for free. Ah, need the lawyer for now. We just need strategy.
Thank you, Mama. That's all I want to say. Mr. Yomi, please don't dent your image.
Mr.
Leave this matter for them.
Yomi, Mr. Yomi, I drag you. We love you on this platform so, so much. And we give you kudos. Good job to you. And we say thank you to Korede for sharing that deal with us. Thank you so much.
I don't know why they are using Expa. I don't know whose account they are using. I'm just saying at this point, as far as I'm concerned, we don't need a lawyer. I will still talk to him on the green app, but we don't need a public lawyer. Ìgbà tá ní the public lawyer tí case ṣì wà tó yẹ kán lọ file fún joinder tí wọ́n máa lọ sí inquest. Inquest ti tán, kò sí nǹkan kan. No. And the foundation lawyer supposed to be the one fighting with the 3 seconds video. You know? By the way, there's going to be a game for the two of them, Olori Ebi and Mr. Yomi. Shortly, I think they said 8 p.m. La Inquest La Kalas. Where have you been? Bàbá wá fún mi ní feedback ń bí báyìí, live and direct. Wá fún mi feedback. Má bọ̀ lókè. Ah, 5 million pọ̀ náà, a tún máa ṣẹ̀ṣẹ̀ tún máa no abeg now. Wọ́n dẹ̀ tún ṣe máa ah no abeg just get a lawyer and pay appearance fee tó máa help ẹ. Ah ló mo ní case ah èlò ẹ jọ̀ọ́ bá mi ṣe case 200,000, 300,000 wàá dẹ̀ san fún olúkálùkù á máa lọ. Not go and pay somebody 5 million. 5 million retainership you give the person one time. Ó ní rí mọ́ now at this time and age ó ní rí mọ́. Ta ló ń pè mí? Ah, fóònù yìí ti bàjẹ́ mi rẹ́ni tó ń pè mí gan mo ò rójú fóònù. Okay, here you go. Yẹ́mi store ọmọ kí ló tún ṣẹlẹ̀ kí ó la rí gbọ́ kí la rí gbọ́ o.
Ah, program tẹ gbé jáde lénìí, ó mà dùn mọ́ mi inú, ó máa like gbogbo nǹkan tẹ ṣe lénìí. Ó dùn mọ́ mi inú ni o.
Ṣé ti lọ́ọ̀yà Temu àti AliExpress?
Kí lẹ sọ mà?
Mo ní ṣé lọ́ọ̀yà Temu àti AliExpress?
Ah, bẹ́ẹ̀ ni o. Sam Jojo kí ló tó ọ̀gùnkè? Kọ́ wá ṣàlàyé pa ọ̀sán ìtajà ọdún.
Jojo ẹ rí nǹkan Yẹ́mi àkọ́ tó kọ ó ní I just won my first case. Even Sam Jojo gan lè gbá public lawyer gan.
Àbí? Sam Jojo ẹ wá sókè náà.
No, you're not serious o. My platform 100 110% supports Yomi, but at this time we just love two giants fighting.
Supreme, èmi like Madam Supreme. Madam Supreme, mo like ìyẹn má ẹ wà honest ẹ̀yin àti mọ́mí Jókè náà ń pẹ́pẹ́pẹ́ nǹkan.
We don't need that.
Bí nǹkan bá ṣe rí ẹ máa tètè jẹ́ kí everybody mọ̀. Tí nǹkan yẹn bá dẹ̀ jájú wọn lójú, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin ẹ padà regret mo sọ fún yín o. Mo like yẹn máa ń sòótọ́ ọ̀rọ̀. So tí bá ti rí pé ẹ wà live báyìí mo máa ń bẹ́ bọ̀ ni. Mọ́mí Jókè mi náà tó bá ti wà live báyìí mo ń lọ ni.
Yeah, thank you for the love. Thank you for the love. Thank you for the love.
Even kí n máa ṣe nǹkan, màá máa fi MP, màá máa fi gbọ́, màá máa fi tẹ̀lé program yín.
Yeah.
Anyway, we are going to go ahead and support the two giants o. Yà wá pè wọ́n ní igi ewédú àti.
Oh, Sam Jojo, please come up now. Ẹ má bọ̀ lókè, please now. I want to hear your voice, please.
Ah, ah,
Madam Supreme, thank you very much. Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run àtúbọ̀ dúró tì yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
àmì ẹ ṣe ẹ̀yìn kí
Tẹ́ kì í tàn wá. Mo mọ̀ wọn kan náà kì í tàn wá tán máa ń bá wa sòótọ́ ọ̀rọ̀ tán máa jẹ́ ká mọ̀ pé bí báyìí là ń lọ.
one point eight million sì wà lọ́wọ́ mi, one point eight
Irú ọ̀rọ̀ DNA lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ DNA lẹ́ẹ̀kan yẹn. Ṣé mo pẹ́ ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ DNA? Mo dẹ̀ rí pé òótọ́ ni. Ẹ ṣeun gan mà.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. We have to always speak the truth now, regardless of whose horns we got. We have to always, at all time, regardless. Ah, èèyàn lè torí pé a máa jẹ màálù ká wá máa pe kinní kan ní bro, a máa jẹun, a wá máa pe màálù ní brother. No, we have to always speak the truth at all times. We do not need a public lawyer. I mean, it's so funny though. Bankole and Smith were there before. You said we don't need it. Àti case tí ẹ̀ ṣì gbóná tó ń dùn dáadáa. Ilé case ti tán until some things that are being done. Tásìkò bá tó, everybody will know that, okay, a ti need ẹ̀ ń sìn. But no, we don't need a public lawyer at this time. But bí mo ṣe sọ pariwo ń gbà yẹn, má dáwó sí GoFundMe, ẹ má dáwó sí GoFundMe, ẹ má dáwó sí Access account. You went and put almost 100 million. Ta ló máa wo 100 million lójú? Don't you know money is powerful? Ta ló máa wò ó lójú? Ta ló kò sẹ́ tó máa wo 100 million lójú o, my people. A máa ṣe come and take me, come and spend me. Owó máa ń sọ̀rọ̀. Mọ̀ kó owó máa ń sọ̀rọ̀. A máa ṣe come and spend me, come and spend me. Múnú ẹ̀ díẹ̀, nánú ẹ̀ díẹ̀, múnú ẹ̀ díẹ̀. Come and spend me, come and spend me. Ah, me, I tell people I have never stolen before o, but if you put me inside 1 billion, maybe I will steal. Ẹ sì fi dán mi wò ná, ìgbà mo ṣẹ̀ṣẹ̀ lè sọ. If you put me inside $1 billion, so not naira, me not naira. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa wò pé okay, bóyá tí n bá gbé $1 billion mi ní ṣe ọmọ ṣe tán ọmọ relé. But if you put me inside 100,000, kò sí ní tó fẹ́ fi ṣe, kò wúlò. Put me inside $1 million, kò sí ní tó fẹ́ fi ṣe, kò wúlò. But put me inside 1 billion, ah, I don't know if I will steal or not. Try me first. Let's try it first. That's what I tell people. Everybody will be laughing. So anyway. Oh yeah, Sammy Jojo, you said you want your case number one. Let's go. Gbé wa débẹ̀.
Oh, Supreme. Ẹ fún mi few minutes now.
Yo.
Ẹ fún mi few minutes. Just give me few minutes.
Oya Liz Diamond gbé wa, Liz Diamond gbé wa débẹ̀.
Ẹ lọ
Ah, èmi ṣe ń débi ni.
Ẹ jẹ́ ká wá play lọ́ọ̀yà Tímù o. Mo fẹ́ play lọ́ọ̀yà Tímù. Kí nìyẹn pa mí lẹ́rìn-ín o? Ga jù o. Wọ́n ní kọ́bọ̀ ṣe kí ló ń ṣọ́bọ̀ ṣe kó ṣàmì níjọ́sí àmì tí òṣè wá bẹ̀rẹ̀ sí ń ṣàmì am am àbí mo ti ṣe òwe yẹn pa o, I don't know. Please.
Èmi tiẹ̀ fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ recap gbogbo nǹkan tẹ̀ ń ṣe látàárọ̀. I've not been here.
Alábòsí ni ẹ̀mí nǹkan tí mo fẹ́ recap náà, mo fẹ́ recap yìí. Let me recap it
Because mo wà, mo jáde ni mo ṣe wọlé.
pé ẹ recap. Ẹ recap. Èmi náà mọ̀ nǹkan tẹ́ sọ látàárọ̀. Ẹ rí pé mo ṣẹ̀ dé ni.
To be honest.
So ẹ recap.
Eléyìí ni mo kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí, lọ́ọ̀yà Tímù àti lọ́ọ̀yà AliExpress.
Nísìnyí, òun represent, I'm representing people in home and diaspora.
AliExpress is sanshit.
Chike, that is gbàkátà because nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ẹ̀yin wá.
Ah, ọwọ́ mi tutù tẹ́ fóònù mi ò gbádùn.
Yeah. She was giving updates. Òun tó tún ṣe Chike náà kò sọ fún yín nísìnyí, òun represent, I'm representing people in home and diaspora. Chike, that is gbàkátà because nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ẹ̀yin wá sọ fún pé true true Tenny ọmọ ológo. Ṣe gbọ́? Ìyá Àǹjọ́lá ló wá sọ fún pé true Tenny ọmọ ológo. Má nìyẹn wàá fẹ́ sọ mí torúkọ mi sí under the bus, òun náà wàá pè tẹ̀lé. Ẹ tún máa wo, ẹ máa wo géèmù yẹn o. Ibi tí mo fẹ́ kẹ́ máa mú ní lẹ́fì mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ plan gbogbo tán, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mock má nìyẹn ká wá sọ èmi sí under the bus ni. Èmi ò dẹ̀ ní gbà gbogbo géèmù yìí ni mo máa mọ̀. Orí mi ò ní gba gbogbo ẹ̀.
Home and abroad.
So far. True Tenny ọmọ ológo.
Through Tenny Ọmọlógo. Through Tenny.
Máa yẹn tó wá dà pé ẹ pronounce ẹ dáadáa ká gbọ́ dáadáa, ẹ pronounce orúkọ ẹ ká gbọ́ dáadáa. What's the meaning of that? Ẹni tẹ́ ẹ ti ṣe yẹ̀yẹ́, tẹ́ ẹ ti sọ pásọ àgbẹ̀ ló wà wá, tẹ́ ẹ ti sọ pé table lawyer ni, tẹ́ ẹ ti sọ pé kinní kan ni, tẹ́ ẹ ti sọ pé ó dọ̀tí, tẹ́ ẹ ti sọ pé bó ṣe dress, tẹ́ ẹ ti sọ pé bó ṣe ṣe kinní kan, ẹ tún wá ní kó pè dáadáa, kó pè orúkọ, kó pe orúkọ mi yẹn dáadáa. Kírísítẹ ṣáwọn lọ́ọ̀yà tí ẹ ń gbà tẹ́lẹ̀ tẹ́ ẹ ṣe ń tàbí fún, mélòó nínú wọn lẹ mú sí kọ́nà tẹ́ ẹ ní kó máa repeat ẹni tó ń ṣiṣẹ́ fún?
Gbogbo wọn ni now.
Mo béèrè lọ́wọ́ yín ni o, mélòó nínú wọn?
Ìgbà tí lọ́ọ̀yà Adá wà ń bẹ̀, wọ́n máa ń sọ, Arífá máa ń bè lọ́wọ́, "Who are you here?" Á dẹ̀ sọ pé we are kíní kan kíní kan through Ada Universe Foundation. Èmi náà dẹ̀ máa ń sọ, we hired Smith and Bankole proudly so. Proudly so. You guys engage this lawyer from that platform. Why don't you want to take ownership for it? I mean, true, ká ní pé lọ́ọ̀yà tó ṣe dáadáa náà ni gbogbo náà la máa ṣe pé, ah, lọ́ọ̀yà abẹ́yẹn platform tó ti wá rèé, ó ṣe dáadáa gan, ó good. But torí pé kò good náà, èèyàn kan wá fẹ́ say, no, that's not how it works.
Lẹni kó máa repeat ẹni tó ń ṣe. Wùmí gan, tẹ́ bá lọ ṣe interview kankan nínú yín débi Sansitu, mi rò bẹ́ẹ̀ tí orúkọ pé kó sọ pé òun ti ṣiṣẹ́ fún Joseph Ọlọ́barí kẹwàá
Ó máa ń sọ náà, ó máa ń sọ pé I represent Joseph Aloba. He says it all the time. All the time he says that.
tó ní kó máa repeat ẹ̀. Rere ni wọ́n ṣe, mi ò ní ṣe ká o. Bí re bá di bí ìpàdé dọ̀hún o, tí n bá ṣe rere fún yín, ìrere á bá mi. Tí n bá ṣe ibi fún yín, ibi á bá mi. Ṣùgbọ́n mo fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Ọmọ ológo.
Kí ni opinion yín àti reaction yín so far lórí pé coroner or no coroner sí years before till now, sir?
My observations are this. The doctor that gave evidence 2 weeks ago while we were here together, I came from Ibadan.
Ẹ máa rí kàtàkàtà tó ń sọ.
The only thing is this lawyer is a dumb ass lawyer. Dumb, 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 dumb. Even Yomi Wunmi's lawyer is dumb. But pàtó jẹ́ pé wọ́n kàn ṣe rábaràba ni ó ṣe dà pé ó ń ṣe. Wunmi's lawyer is dumb too. Ó dẹ̀ máa ń parọ́. Wunmi's lawyer máa ń parọ́ mọ́ Smith and Bankole gan. Because he said Smith and Bankole that Baba's lawyer is holding briefs for Smith and Bankole. You know. But this lawyer is clueless. So also is Sanshit. Sanshit is clueless. Kò kí ń kàwé, kò ń kọ́ nǹkan, kò come prepared. It's based on what you tell him there that he will ask you one question. How can a lawyer go there and be asking a pathologist, they pay you between 12 and 20,000, right? And that was the only question he asked. That was stupid. Nonsense. I mean, this is a high profile sensitive case. Ẹ wo nǹkan tó ń béèrè, gbogbo ń ṣe rábaràba. Okay, you don't want Smith and Bankole. Together they have over 65 years of experience. Ẹ wá lọ gbé lọ́ọ̀yà Tímù tí ò mọ right from left.
Could not trace Mohbad's death
Lọ́ọ̀yà Sẹ̀ǹgbẹ́tọ̀ àbí Sẹ̀ǹgbẹ́kẹ̀lẹ̀bẹ̀ Sàǹgbẹ́tọ̀ àbí kílẹ̀ ń porúkọ ẹ̀.
to Sam Larry, who gave evidence. Yes. Because he said, haven't conducted series of tests. Wọ́n láwọn ò rí àpẹẹrẹ pé bí a drug ni. Àwọn ò lè rí àpẹẹrẹ pé bí àwọn strangulate.
Did whoever spoke about strangulation? Nobody ever said Mohbad was strangulated. We talked about stab wounds and we talked about him hitting his head against the wall. Maybe Wunmi shovel ẹ̀. After shoveling the boy, iná sọ yá dìde dìde, kò mẹ́pọ̀ ọmọ yẹn slump lọlẹ̀ and he bled profusely. Who said he was strangled? Mo lọ sí rí gbogbo yẹn.
Meanwhile, wọ́n sọ̀rọ̀ yẹn pé wọ́n ní kò balance o. Na what you observe is perhaps a nurse admitted injection on Mohbad.
And it wasn't perhaps a nurse admitted injection. It was confirmed that the nurse admitted injection. It wasn't perhaps. Ṣé fún pé kó wà clueless.
That could have been a cause to his death. It was just being speculative. He could not ascertain it. That was just his
Ó kàn ń lo jargons. It was just being speculated. It could not be ascertained. The nurse said they gave some ceftriaxone. He gave her acetaminophen And another medication I've forgotten. She gave medication. She said it, they mentioned it, but they were given appropriately. So it wasn't an anaphylactic reaction that occurred. He's talking trash. This man was just speaking trash. Because he was speaking trash, that is why every one of them want to disassociate from him. That's why. Otherwise, kò sí nǹkan kan tó wrong nínú sí pé, ah, hey, my name is Barrister so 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 Barrister Supreme, or my name is Supreme and I'm from Temi's platform. Bankole said it all the time. Every interview, ló máa mention, "Please, can you tell us your name again?" And my name is Barrister Bankole from Ada Universe Foundation. There was nothing wrong in that.
Observation. And the other doctor that came
And it's so funny that people say, ah, fẹ́ lawyer o, ah, fẹ́ public lawyer, lawyer bàbá ti tó. At 5 minutes to go, you now saying you want to go and get a lawyer? If you wanted a public lawyer, I don't even want to talk about it.
from the rest hospital did confirm to the court that when, as at the time that Mohbad was brought to their hospital, my name is Otunba Dotun Akinleye. I'm a legal practitioner.
What's your interest in this matter?
Where are we, sir? You mean in respect of this matter?
Níbo la wà yìí?
We are the courts.
Which court?
Which court? Ikorodu, Magistrate Court 3.
Lórí case kan, sir.
Mohbad Ilerioluwa, popularly known as Mohbad.
Kí ni stake yín lórí ẹ̀, sir?
My stake is that we want to know the cause of his death.
Representing who?
Representing peoples in diaspora, home and abroad.
So far,
Through Tenny Omologo.
Through Tenny Omologo.
Ẹ pronounce ká gbọ́dọ̀.
Through Tenny Omologo.
Kí ni opinion yín àti reaction yín so far lórí pé coroner or no coroner sí the years before to now, sir?
My observation.
Ẹni tó jẹ́ pé ẹ mọ̀ wípé ẹni tá à ń sọ yìí kò bá yín bẹ̀rẹ̀ coroner, ó ti ṣe coroner the last time and this one ni lẹ́lẹ́rí kó represent. Ó tilẹ̀ jẹ́ pé ó ti gba owó lọ́wọ́ tàwa, bóun fẹ́ lọ gba gbogbo document yẹn tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ti ṣe látẹ̀yìnwá ló fẹ́ lọ gbà wá, ló fẹ́ lọ gbà, so that tóun máa gbé jáde síta láti ṣe kíni, òun máa gbé jáde so that òun máa mọ nǹkan tán ti sọ sẹ́yìn wá, àwọn witness tán ti wá. Ìyẹn rí wípé kò ka nǹkan tí ó kàn gba owó ni, ó dẹ̀ lóun lọ gbàwé níta. Oúnjẹ tó dẹ̀ lọ bẹ̀, ó send video, there is nothing, because àwọn aṣọ tán tó bá tẹ̀ sí bí àwọn àgbẹ̀wò mi ò ní ìtumọ̀ sí mi. Wọ́n dẹ̀ láwọn fẹ́ lọ bẹ̀ báwọn máa lọ gba àwọn document yẹn jáde, gbogbo àwọn witness wọ́n ti kó wá, àwọn fẹ́ mọ̀, àwọn máa kà á. Now káṣẹ̀ wá assume pé má nìyẹn, bóyá ó ká o, kò ká o, ok, gbogbo ohun tó sọ ń bẹ̀ yẹn, ṣé ìjà Mohbad àti Sam Larry là ń jà ni? Ṣé ìjà Mohbad àti Sam Larry là ń jà? Ẹ rí pé àwọn nǹkan mi wà bí kàntàkàntà wà ní ọ̀rọ̀, because kò mọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin, kò mọ àwọn ọ̀rọ̀ tó ti jáde wá fẹ́rẹ̀fẹ̀rẹ̀ tó kàn ń gbọ́ lórí social media ń ló ta sí wọn létí.
And that is going to affect any lawyer that is coming into this case now. Is going to experience the same problem because wọn ò bẹ̀rẹ̀ case láti bẹ̀rẹ̀. So you cannot just go and bring any public lawyer at this time. They will face this exactly the same thing, number one. Number two, ó gba owó, ó fẹ́ lọ gba àwọn document kan. There's no document. It's the CTC. The CTC is in the public domain. You could have called me and said, "Send me a copy of the CTC and the lawyer will study it." Why do you have to collect money to go and get a CTC? Even the CTC of Darosha and Co, the judge is not giving, the magistrate, they are not giving it to us. We have requested for it, we have paid for it. They are not giving it to us. So you should have just asked for CTC. Sammy Jojo, ṣé mi send CTC sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? I think I sent CTC to you. CTC, go to Thunder Fire's page. The CTC has been posted there unless if she brought them down. You know? Yeah, gbogbo àwọn tí, yes, you did. Yes, you see, I sent him a whole 344 pages CTC not too long ago, maybe 3 or 4 weeks ago or less. So it's just, it's too late. It's too late. There are few things that can be done and are being done. That are being done. It's too late. And the thing is, there's nobody. If Papadano gets a public lawyer, everybody will say, "Yes, I am So from Papariano's platform. You will have to say, because the public will have to have an attachment, a name attached to it that is going to front it. Ah, Bankole and Smith through Ada Universe Foundation, and some so through Break the Silence Foundation. So otherwise, I cannot say I'm public. Okay, you cannot write your petition and say public. You have to say through whose foundation, and an individual cannot get a lawyer in the case. It has to be through foundation. So there is a lot of things that really needs to be known. And you have to keep the public well informed. But if you are not trying to inform the public, then the public starts misconstruing it to be something else. Ah, àwa dẹ̀ ti.
Táwọn èèyàn ń rò ń ló pick nínú ẹ̀ àti díẹ̀ tó ra rí ní kóòtù níjọ́ tó lọ last, torí the last one yìí wọ́n ló pẹ́ dé tó fi di pé ẹ̀ ń ṣe interview fún tẹ́ ẹ̀ tó wá ń ti orúkọ tèmi sí lẹ́nu lẹ́ni tó gbé gbàtà dé bíbáyìí. Mo sọ ní bíbáyìí wípé kò ṣiṣẹ́ àdẹ̀ nídìí ẹ̀ mọ́. Kẹ́yìn fúnra yín gangan sọ bíbáyìí pé bó ṣe ń ṣe leléyìí kò dẹ̀ wá síbí ní ọjọ́ Monday. Kò sígbà tí mo ṣe program tí Yàjọ lókì sí bíbá tó yẹ ká sọ̀rọ̀ bíbáyìí tí Bísọ́lá tó sọ pé ká má ti sọ̀rọ̀ sí, ká má ti sọ̀rọ̀ sí, ká ẹ tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé kò wá jábọ̀ fún wa bíbáyìí tí mo dẹ̀ ní mi ò ní, mi ò ló mọ́, mi ò nídìí ẹ̀ mọ́. Mo ti sọ́ǹtà bíbáyìí pé iṣẹ́ mi ló ń ṣiṣẹ́ fún. Ẹ tún wá ń lọ rèé ṣe, ẹ tún lọ rèé push orúkọ tèmi sí lẹ́nu. Ẹ tún wá bùn mí gbọ́ o, ó wá sí kóòtù o pé nǹkan báyìí ló sọ. Ẹ wá ń sáré lọ mú fídíò yẹn, ẹ lọ post ẹ, ẹ fi ń put èmi sí under the bus láti máa mock ẹ. Wọ́n wá èwo ni question pé ṣé àwọn èèyàn lọ ṣe interview fún yàn rí kẹ́ máa bèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé ta ló wá represent? Tẹ́ má tẹ̀lé ta lẹ́ni ẹ̀ wá represent, tó bá ti lè sọ fún yín pé òun represent nǹkan enough, ó ti ní òun represent diaspora, home and diaspora ló lóun ṣiṣẹ́ fún. Wáyé tẹ wá ẹ wá ní true dání true kíni? Wáyé tẹ push orúkọ mi sí lẹ́nu fún Tẹ́mù tó ṣe bí ẹni tó ti yó olóògbòkòrò. Ẹ wá jẹ́ kán máa mock mi pẹ̀lú fídíò rádaràdá tẹ post. Ṣé mi ṣerú ẹ̀ fẹ́ yìí rí ni? Ṣé mi ṣerú ẹ̀ fún yín rí ẹjọ́ ṣé mo ṣerú ẹ̀ fún yín rí?
Ṣé mi Sister Tẹ́ni?
Ṣé mo ṣèkà fún yín rí? Mi ní pè yín ní kọ̀kọ̀, mi ní pè yín ní kọ̀kọ̀, torí pé mi ò ṣe, mi ò ẹ́fà dánrú ẹ̀ fún yín rí.
Ṣé mi?
Wáyé tí ẹ̀yin ò sọ fún èmi kẹ́ ẹ tó post fídíò nonsense yẹn, kí ni kẹ́ ẹ pọ̀ orúkọ tèmi kúrò bẹ́ẹ̀?
Hello? Sister Tẹ́ni?
Ẹ wá wo bó ṣe ń gbé fídíò yẹn tó bẹ̀rẹ̀ sí ní fi mock mi kiri bẹ́ẹ̀ wá gbogbo yẹn. Lọ́ọ̀yà tẹ́ni, lọ́ọ̀yà Tẹ́mù, my lawyer is coming o. Ṣé mi ṣerú ẹ̀ fẹ́ yìí rí, Ìyá Àjọlá? Did I do that for you? I want good for you, but you always me, and I will not, mi ò lè keep quiet lórí ntẹ̀ṣe last.
Kí lẹ ní mo ṣe? Kí lẹ ní mo ṣe mà?
Ó dẹ̀ dùn mí gan ni mo sọ fún yín. Ó dùn mí, mi ìdẹ̀ ní parọ́ ẹ̀. Bí ọdún bá dẹ̀ rojọ́ mi lẹ́yìn, ó máa sọ́kú dànù ni.
Kí ni mo ṣe mà? Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ ni mo sọ, bí ìnílò ti yín lẹ́yìn ìta ni màá ti sọ fún yín. Èmi tí wọ́n sọ tèmi níta. Ẹni bá ro tèmi lẹ́yìn ni wàhálà yìí tiẹ̀ tó bá nǹkan fẹ́ bú mi kò wá gòkè wá.
Kí lẹ ní mo ṣe mà?
Kí ni nísìsiyìí tẹ́ fi lọ ṣe interview fún lọ́ọ̀yà?
Kí lẹ ní mo ṣe, Sister Tẹ́ni?
Lọ́ọ̀yà Tẹ́mù yìí, Tẹ́mù lọ́ọ̀yà yìí tá a ti sọ fún yín wípé ẹni yìí àlọ́ mọ́, àlọ́ ẹni àlọ́ Tẹ́mù yìí mọ́.
Èmi kọ́ mo ṣe, èmi kọ́ mo, ẹ jẹ́ kí ẹ dúró, hello?
Tẹ́ẹ̀dẹ̀ ẹ̀fílẹ̀ ẹ̀yin lẹ bèrè ọ̀rọ̀ Tẹ́mù yìí.
Ṣé kí n sọ̀rọ̀ mà?
Ẹ rí i pé last Friday ẹ wà ń bí nígbà tẹ́ ẹ̀ ń jábọ̀ ní 2 weeks ago, kò dẹ̀ wá jábọ̀ fún wa. Ẹ dẹ̀ rí, a dẹ̀ bínú ẹni ká Tuesday níjọ́ Monday ká tún wà ń bí aláàrí Tẹ́mù ni a ti láàlú mọ́. Èmi ò ní ìdí ẹ̀ mọ́. Mo dẹ̀ ti bí àwọn èèyàn mi kan gbójú bẹ́ẹ̀, a dẹ̀ ti gbójú gbogbo eléyìí tó lọ. Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ látijọ́ ìtura yín tẹ̀ ń dẹ́ mọ̀ pé kò wá síbí. Tẹ́mi tún bá yín sọ, mi ò rí Tẹ́mù o, àjọṣe o. Ẹ wá dé coroner, ìyẹn wá ń bi yín lé, ẹ wá ń béèrè lọ́wọ́ yẹn pé kí ló wá ṣe o. Ìyẹn wá ń sọ fún yín pé òun wá fún Mohbad case. Ok, ta ló represent? Ó lóun represent home and abroad. Ṣé bí public káṣí wa ló fẹ́ ṣiṣẹ́, bí public lẹ gbà fún? Èwo ẹ̀yin tí wọ́n bá dẹ̀ tún yá sí, wọ́n máa ló ń wá glory ni, ó fẹ́ kó jórúkọ ni. Now èèyàn tó ń kò tún dárúkọ mi inú ẹ̀ báyìí o, ó dárúkọ yín pé public ló represent. Fúnra yín lẹ tó push orúkọ tèmi sínú ẹ̀ láti máa sọ èmi tèmi sí bully. Why tẹ́ put orúkọ mi sí lẹ́nu? Why tẹ́ put orúkọ mi sí Tẹ́mù lẹ́nu? Tẹ́mù ni torí àgbẹ̀ ni, ẹ̀yin náà ló dàbí àgbẹ̀, ó wọṣọ bí àgbẹ̀ kírẹ́tẹ̀ forúkọ mi sí lẹ́nu tó wá dé pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi mock mi. Ẹ bá má ti dárúkọ tèmi sí, torí ẹni tá à ń sọ yìí, mo ti ní mi ò lò ẹ̀ẹ́dẹ̀ rí lórí platform mi mọ́. A dẹ̀ ti disown rẹ̀ ń bí and forever ni. Ẹ̀yin wá padà ń lọ dárúkọ mi fúnra yín. Ìyá Àjọlá, ìwọ ló push orúkọ mi sí lẹ́nu. Kí ni reason tí yẹn fi wáyé? Ẹ̀ tún wá sọ fún mi pé ó wá o. Tí ìbá rí fídíò yẹn lórí kinní yín lánàá bẹ̀ yẹn, màá kàn máa rẹ́. Mo ti rí látànà, mo kàn rẹ́rìn pé torí inú bí mi látànà. That's why àtijọ́ tí mo fi ní ẹ má ka news kankan mọ́.
Ẹ má ka news lánàá mọ́, ẹ gbójú bẹ̀. Torí ìní ṣerú ẹ̀ fẹ́yìn. Èmi ò ní ṣe. That's it.
Ṣé mo lè ṣàlàyé mà? Ṣé mo lè sọ side story tèmi mà?
À ń gbọ́ yín.
Alright ma. Nínú ìrìn àjò ayé yìí, lágbára Ọlọ́run, a ní jẹ̀bi lórúkọ Jésù. Number one, ẹ bá pè mí pé ẹ̀yin àti ẹ̀ ò ṣe mọ́.
Ìta bí báyìí láti sọ o.
Ìgbà tí mo máa gbọ́ àná ni mo ṣẹ̀ṣẹ̀ hello ma, ẹ gbà tẹ́ ń sọ̀rọ̀ mo dákẹ́ náà.
Ìta bí láti sọ láti sọ Friday pé kò ṣiṣẹ́ fún wa. Ààrí ẹni sùúrù. Ìta ń bí ẹ̀dẹ̀ ń wá sórí platform mi ń bí. Ẹ̀ ń wá síbí ẹ̀dẹ̀ ń rí. Ẹ̀ lè sọ fún mi pé ẹ̀ gbọ́ wípé àgbé lọ́ọ̀yà yẹn àárí kò dẹ̀ wá ṣiṣẹ́ fún wa ń bí. So ó dẹ̀ ti bá tiẹ̀ àdẹ̀
Àná ni mo máa gbọ́ for the first time ma. Èmi ṣèyàn.
láti tó ta ti sọ ẹ̀dẹ̀ ń wá sórí platform ilé everyday.
Yes ma, I am hearing it
Ẹ̀ wá sórí platform ilé everyday.
ma. Àná ni mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ pé ẹni ẹ̀ ló mọ̀ pé kò wá fún yín lábọ̀. Ibi tí èèyàn ò bá ti sí, Ọlọ́run wà ń bẹ̀. Tí ò bá dẹ̀ ti sí ìdálẹ́bi lọ́kàn mi, ìsinmi ológo ni.
Ìsinmi ológo.
A ṣetán nínú court, à ń ṣe interview fún San Shitu. That was when he came in. Bó dẹ̀ ṣe dé, ó pàdé mi lójú ọ̀nà. And torí pé mo ti kọ́kọ́ kí the first time tó kọ́kọ́ wá, mọ́ eré mi, ah, mo ní ẹ mà ti pẹ́ dé pé a tètè ṣe tán. That was what I told him. Mo ní a tètè ṣe tán. Àwọn oníròyìn tó wà ń bẹ̀, ó dà pé TVS àbí ṣé tí TV kìíní kan ṣá àti di kí la rí gbọ́. Àwọn náà wá bèrè lọ́yẹ̀ pé wọ́n wá ń ṣe introduction. Before God and man, the reason why I mentioned your name was because the money donated was given from Tenny Omologo platform.
Exactly.
And that was the reason why when he said diaspora, ló wá jẹ́ kí n dárúkọ.
Ṣé ní last time ṣé ẹ ṣe interview fún níjọ́ tó kanlẹ̀ dídí wa represent wa tó lò kanlẹ̀ dídí wa, ṣé ẹ ṣe interview fún tẹ́ ẹ gbé sórí platform yìí?
Bẹ́ẹ̀ ni mà, wọ́n ṣe a ṣe interview mi ò kàn tí a ṣe interview mà.
Mi ò rí. Mi ò rí interview. Èmi ò rí.
Bẹ́ẹ̀ ni mà.
Torí tẹ́mù lélẹ̀, torí mo ti ní kò yẹ kẹ́ dárúkọ mi mélèé mọ́ ní kinní tó ń sọ kàtàkàtà.
Sister Tenny, I never knew. Àti mo ti ṣe gbogbo kinní wọ̀nyẹn kó tó di pẹ́ sọ̀rọ̀ lálẹ́ àná. Tí ìdálẹ́bi ò bá sí lọ́kọ̀.
Àdé ẹwà bí ní last kinní náà ẹ jẹ́ kí kọ́ ṣé báwọn náà ṣe yẹ̀yẹ́ láì tí kan bí bá kó sí mọ́ ẹ rí bó ṣe ṣe yẹ̀yẹ́ látàrí jẹ́ yóò rí kan bí bó ṣe ṣe yẹ̀yẹ́, ẹ rí many people wọ́n bó ṣe ṣe yẹ̀yẹ́.
Mi ò gbọ́sẹ̀ Ọlọ́run, Sister Tenny. Hello, Sister Tenny, Sister Tenny.
Èmi ò ráàyè gbogbo yẹn, wọ́n pẹ́ kán tó stream. Ṣé ẹ fẹ́ kémi fọ̀rọ̀ sínú kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ni?
Really?
Ìyájọ́ lámì èlé sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn máa sọ fún lójú ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ káyà máa bára wa sọ̀rọ̀ mọ́. Èmi ò nídìí láti sọ̀rọ̀ èèyàn lẹ́yìn máa sọ tó ṣe fún mi. Bó ṣe post ẹ̀ ní post táwọn èèyàn fi ń bully mi, èmi náà sọ̀rọ̀ rẹ̀ ń tà.
Sister Tenny, the reason when he mentioned diaspora, mo wá fi sọ fún pé from Tenny Ọmọ Ológo platform.
Ẹ̀bá má ti dárúkọ mi, ẹ̀bá má ti dárúkọ mi, kò ní ṣe dandan.
Ó dáa, ẹ má bínú mà. Ẹ mọ̀
Bẹ́ẹ̀yàn bá lóun fẹ́ lọ represent public, wọ́n ṣe ẹni tí nǹkan tẹ̀ wá lẹ́nu yẹn fẹ́ ṣiṣẹ́, kò ní ìdí kẹ́ dárúkọ mi, èmi kọ́ ni mo kówó fún.
pé anything tí bá ti ń ṣe, àní kẹ́ má bínú mà, kò yé mi.
Ṣebí public ló kówó fún.
Ẹ mọ̀ pé one thing about me, anything I am doing, I do mention your name. Kán lè mọ̀ pé yes, I came from Tenny Ọmọ Ológo platform.
Ẹ ṣe bẹ́ẹ̀ yìí dẹ̀ nìyẹn, tí yín dẹ̀ nìyẹn, but eléyìí, níta bá pè ní public is public.
Tí ò bá dẹ̀ ti sí ìdálẹ́bi lọ́kàn mi, ìsinmi ológo, ẹ má bínú mà for mentioning your name.
Tá bá pè nǹkan ní public is public, you don't mention my name.
Ẹ má bínú.
Èèyàn ti dárúkọ yóò ní public ló rẹ̀ òkú tó bá dárúkọ sílẹ̀.
Èmi fi àpọ́nlé ọ̀gá tèmi lèmi fi ṣe é fẹ́.
Wọ́n wá fi rẹ́rìn, wọ́n wá fi ṣe yẹ̀yẹ́.
Mi mọ̀ kó máa bí ọ̀gá mi inú. Ẹ má bínú mà.
Wọ́n wá rẹ́rìn, wọ́n wá fi ṣe yẹ̀yẹ́. Ibo la wà yìí? Ibo la wà yìí? Àní ibi gangan tí wọ́n mọ̀ pé kóòtù làwọn wà kan tó máa bí léèrè pé ibo la wà. Ibo la wà? Irọ́ inú yàrá wọn náà wà ní ìsọ̀.
Mummy, ẹ má bínú mà, ẹ
Exactly.
Ẹ má bínú, má jẹ́ kí kó mú dá wàhálà lẹ̀.
má bínú.
I mean, Bankole and Spinks was brought by
Ẹ má bínú mà, ẹ má
Ẹ má bínú.
Ada Universe Foundation, proudly so.
bínú. She has understand and we too have understand your own part. Ẹ má bínú mà.
Mo ti sọ tínú mi inú ara mi ti balẹ̀.
Ọmọ Bísọ́lá yẹn náà tóun dé tó ń kó gbogbo.
You are a wonderful sister, ma.
Mẹ́wàá.
Thank you. God bless.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ má bínú mà. Ṣe ti gbọ́? Ẹ ṣé, ẹ ṣé gan.
Ó ti sọ sínú tèmi, èmi ò lè sọ̀rọ̀ lẹ́yìn tí ń sọ ni mo ti sọ nípa
Níbo la wà?
Bísọ́lá ní
No, I love you, honestly.
Bísọ́lá
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ìrínisí nìsọni lọ́jọ́.
Bísọ́lá, mo ti fìwọ́ náà lẹ̀.
Àwọn olóde òjò ẹ̀ fà.
Mo ti fẹ́ẹ̀ fi gbé.
Wàhálà tọ́rọ̀ bá wà ní òfin lọ sọ síbẹ̀ kò fún yẹn.
Honestly,
Onínú àbúrò
Ìyá tó sì yàn ìyá sọ̀rọ̀ lẹ́yìn. Bóyá lẹ mọ̀ pé mi ò ráyè.
Ọlọ́run ṣe súgùdù ẹ tí ò bá mọ̀ ló máa wò pé àtẹ́ni
Sọ̀rọ̀ lẹ́yìn fún mi. Ìní sọ lẹ́yìn mọ́. Sọ lẹ́yìn pé ìyá ìjọba dẹ̀sẹ̀ mi o.
Supreme,
Mi ìsùn sílẹ̀ fi mọ́ mo kàn mí kalẹ̀ ní. Ìyá ìjọba dẹ̀sẹ̀ mi pẹ̀lú fídíò rẹ̀ lò. Ìyá ìjọba dẹ̀sẹ̀ mi pẹ̀lú fídíò rẹ̀ tí ò sọ fún mi kó tó lọ post ẹ̀ kí n ti ní kó kọ́tù orúkọ mi kó nù témù yìí o. Tẹ́lẹ̀ mọ̀ wọ́n ti ń ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tọ́ ti ń bú wa lábẹ́ comment lórí ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n gba lọ́ọ̀yà. Tọ́ ti ṣe yẹ̀yẹ́ lábẹ́ comment.
Supreme, Supreme,
Màá sá.
Ṣé ẹ wà pàgìrì?
Owó mi ò fẹ́ sọ̀rọ̀
Ẹ ṣe ti ready.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
because lọ́ọ̀yà
Kí mọ̀ pé àgbẹ̀ ní ẹ̀ ẹ̀ dárúkọ mi máa gbẹ̀. Ẹ̀ mọ̀ pé àgbẹ̀ ṣe múra. Ẹ̀yin fúnra ilẹ̀ sọ bíbẹ̀ ẹ̀ sọ pé lọ́ọ̀yà tẹ́mù wù mí gan ó tún múra. Ó ṣe ẹ̀ wá ń dárúkọ mi bẹ́ẹ̀ ni tẹ́ sọ.
Wọ́n ti rí lọ́ọ̀yà tébù kejì.
Lọ́yà tẹ́wù raise to power two la wà báyìí.
He's a farmer.
Even lọ́yà Wùmí tẹ́wù gan, ó tún sì better eléyìí.
Zadeli, it is well.
Eléyìí tó ṣe bí ilẹ̀ ọ̀yọ̀yọ̀.
Ẹ má bínú, lọ́ọ̀yà wa pẹ́ dé ní.
Ó yẹ kí lọ́ọ̀yà kò máa pẹ́ dé kóòtù. Ó yẹ kó máa pẹ́ dé.
Ó tiẹ̀ tó tán rẹ̀ wọ́n ní ṣòkòtò rẹ̀ wá tínrín bíi àwọn ọmọ Gen Z.
He's a farmer.
Àgbẹ̀ lọ́ọ̀yà, àgbẹ̀ rokoróko
Dá dárúkọ mi mọ́ ni.
Ah,
Ká ló múra dáadáa ni n bá gbà mọ́ra mi.
Bísọ́lá
Kí tẹ́mù bí ìgbà tẹ́mù mọ́ra mi kò jọ kí tẹ́mù.
Ẹ má bínú àná, ṣẹ gbọ́. Mo ti bẹ̀yìn látàárọ̀ náà.
Bísọ́lá bọ̀ ìwọ náà ti rí farmer lọ́ọ̀yà. Lọ́ọ̀yà àgbẹ̀ rokoróko dá.
Ọlọ́run máa ṣèdájọ́ fún lọ́ọ̀yà yẹn. Gbogbo ilé ni mo wá bẹ̀rẹ̀. Ọlọ́run máa bá mi ṣèdájọ́ fún ẹ.
Ìsàbísọ́lá, sórí ebú tó tiẹ̀ jẹ́ ebú tó jẹ́ kébì gbà lórí lójú èmi.
Wọ́n ní they don't want speak. They don't want Bankole and sheep.
Jẹ́jẹ́ ni lọ́ọ̀yà ń bọ̀.
They want to get Sanshi AliExpress and Sante lọ́yà Temu àbí lọ́yà
Okay. Oh, yo, hello. All right. What the hell? Yo, yo, hello? Nigga, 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 nigga.
Àgbà o, ìgbẹ́ lọ́lọ́run
Ẹ jọ̀ọ́,
lórí Walmart.
Ìwọ náà ni kò mọ̀ bó ṣe lẹ àwọn méjèèjì.
Wọ́n lọ tíìmù ní China. Wọ́n dẹ̀ wẹ́ pé gbogbo nǹkan China ò kí ń last.
Mọ́mí Anjọ́lá, ẹ má bínú.
Mo kàn try àti design lọ́ọ̀yà yìí ní jàre, ẹ má
Báwo lẹ ṣe máa lèmi ó ṣe kéèsì
tó lẹ wá bínú tó báyìí sí Sátẹ́lì. Kò tiẹ̀ yẹ kẹ́ bínú rárá, lọ́ọ̀yà wa pẹ́ dé ni. Wọ́n pẹ́ dé gan. Wọ́n dẹ̀ yẹ wọlé.
Ṣé case Sam Larry àti Mohbad lẹ́ ń jà fún mi tó fi sọ pé lọ́dà ni Mohbad àti Sam Larry? Báwo ni Naira Marley, Mohbad àti Naira Marley? Ṣé Naira Marley ni mo ní kẹ́ wá jà?
Sátẹ́lì, ó tó stage kan kò wù mí kán sọ̀rọ̀ mọ́. Mi ò continue, mo stop interview yẹn ni. Mo stop ni. Tó yá gan bàbá yẹn change òyìnbó sí Yorùbá.
Ẹ má bínú mà, ẹ má bínú gbogbo ilé.
Wàá gbé lọ́yà. 300,000.
Ẹ má worry.
Wow.
Ẹ jẹ́ kí lọ mú post yẹn down.
Mo Mo mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá, ẹ̀rọ pé màá wà bí mo rí ìgbòròde burúkú burúkú, ẹ̀rọ pé mi.
300 ọ̀nà public.
Èmi tó
Ẹ má worry. Mo máa lọ mú post yẹn down.
Ah, people just want justice for Mohbad. They are just spending money left, right, and center.
Ìgbà tó dárúkọ diaspora, ẹ mọ̀ báyẹn dárúkọ diaspora, me, I was like trying to sọ, ah, ṣé nǹkan ṣe má ní ṣé tẹ́ni kọ́ ló fún ẹ lówó ló jẹ́ kẹ́mi dárúkọ pé from tender ológo ìgbà no Èmi náà ìṣàpọ̀lé ẹ tó gbé wọn wá ló lè mi ṣàpọ̀lé, mi ò mọ̀ pé
Ẹ bá fi sílẹ̀ ìgbà ló fẹ́ kò sí. Èèyàn jọ ẹ̀ bó ṣe ń jọ́ kulẹ̀, yóò ṣe ń jọ́ kulẹ̀ bí ẹni tó fẹ́
tó bá jẹ́ tẹ́mù kankan la lò síta tẹ́ni tẹ́mù kan la lò.
Ẹ ṣe, ẹ má bínú mà. Ibi ìtẹ̀wọ̀ pé kiri lọ ń bí.
Ọ̀rọ̀ disturbing ni mo rí mbẹ̀ ìgbà tẹ́ ẹ̀ ń ṣe analysis kan mo á ní okay, let me just come up láti sọ one or two things kí tó bọ́ sí
Ẹ á ti sọ̀rọ̀ yẹn síwájú. Ètò bọ́lẹ̀ ẹ̀.
Ọlọ́run máa ẹ̀rín ẹ̀rín mò ń jọlá olúwa yóò pa mí lẹ́rìn.
Tàtẹ́ ní ẹjọ́, má bínú, ẹ má bínú. Àgbà tí yóò bínú,
Orúkọ tèmi tó kàn wá náà ló ń dùn mí.
àgbà tí yóò bínú lọmọ ẹ̀ pọ̀ jọjọ, ẹ má bínú ṣẹ́gbọ́n.
Orúkọ lọ́ọ̀yà yẹn ló ń dùn mí, orúkọ tèmi tó hàn bọ̀. Èmi mọ̀ pé bẹ́ẹ̀ ni máa ní àwọn tó lọ sí interview
Ẹ
You are love, ma, you are love.
fẹ́ má ní ọ̀tẹ́ ní.
We brought Smith and Bankole, Bankole and
Ànígbà tó dárúkọ Sam Larry,
Ìjà láàrin Mohbad àti Naira Marley.
Smith.
Kò sí yẹn là ń
ìyáde ọlọ́run ẹ̀ sí bẹ́ẹ̀ ni.
À ń bèrè pé ta ló gbé Ṣítù wá, nobody can claim Ṣítù.
Àní mo stop interview yẹn ju bẹ́ẹ̀ lọ. Àwọn newspaper wọn yẹn ní, àwọn newspaper gbogbo wọn yẹn ló ní.
Wọ́n sọ
Kékeré lèmi kọ̀ọ̀kan tí mo ti sá. Ó ń pè mí gan gbà tí mo kúrò ń bẹ̀ pé bo la wà. Mo láti lọ sọ́dọ̀ ẹni tó kú, wọ́n fẹ́ wá bá wa ń bẹ̀ gan. Mi ò gbé kọ̀ wọ́n mọ́ ni.
Wọ́n wà sí ẹ̀wọ̀ lọ́ọ̀yà yìí lẹ̀.
Wọ́n máa ń sọ kàtàkàtà yín máa ń fò lóru bí ẹ tó fẹ́ ṣubú. Mo sì kí ní ti mú nǹkan kó tó kú òlé ni. Ṣé kò máa ti ń sọ ní tí ò bá máa tó lọ sí dákẹ́? Sam Larry, nígbà tí mo gbọ́ Sam Larry àti Mohbad, mo ní à Olúwa o. Wọ́n máa jẹ́ ẹ̀ṣẹ̀ mi o.
Bóyá lọ́ọ̀yà ti bá wọn ti gbé e sin no case to answer ṣe fún Sam Larry.
Ọmọ àti ìbà, ẹ mute, ẹ mute torí ẹ ti dé, ẹ mute.
Ọmọ Àtìbá mi tí ẹ̀rí lẹ́ni báyìí. Ọmọ Àtìbá kò lè wá ṣe show pẹ̀lú mi lẹ́ni torí topic.
Yes, ma. Ẹ jọ, kí sáré make submission kí tó mo fẹ́ bọ́lẹ̀ ẹ̀ sìn. Ẹ má bínú. Ẹ ṣeun gan for the privilege given to me láti wo òkè ń
Supreme,
Yes sir,
bíbá.
ṣe wà.
mo wà o.
Kí ló ṣẹlẹ̀ lénìí? I'm not too informed about everything that is going on, and I don't think I'm
Kò sí àkànṣe yẹ̀yẹ́ náà ni a ṣe yẹ̀yẹ́ lọ́ọ̀yà Tìmù. Mo analyse issue Bukky Jesse díẹ̀.
because I don't. Ṣé Bukky jáde ni? Kí ni Bukky sọ?
Ó jáde lánàá.
Ẹ wo, there is nothing like yẹn rí.
Mo gbọ́ lẹ́nìí ní mo tó gbọ́ mi gbọ́ lánàá.
Mi ò gbọ́ rárá rárá lò kò lè tẹ̀lé ní interest because the truth is this: everything
Mo bí yìí lánàá. He said a lot of things. He said a lot of things that I agree with.
that can what that can actually,
That I agree with.
oh, okay, things like what?
Mo ti gbàgbé o. I think she about the mo ti gbàgbé orun sí ń kùn mí papọ̀. Ṣé ṣì ọ̀rọ̀?
Because everything has been messed up and I don't want to kind of like deep down. I don't want to go
That's what I'm saying. Even if things has to get to ground zero to rebuild, we will take it to ground zero, we will rebuild, we will re-strategize, and things will be a-okay. Ó máa wà okay.
and at this point,
Justice for Mohbad, gẹ́gẹ́ bí Yomi ṣe máa ń sọ, is germane and sacrosanct. Ẹni tí ó bá máa jẹ́ pé it's gonna be a stumbling block. Ọlọ́run máa wáṣẹ́ fún. Because Mohbad needs to get justice.
well, at this point, yeah, to be honest, I don't know where the justice is going to come from. So I don't want to give myself more than ibi tí mo ti dé yìí. Kò yé yín. Because a lot of what happened over the weekend and what have been happening, has it helped justice? No, it's not going to help justice. So everything has been messed up. Everything has been messed up. But some people just don't want to understand or stand with the fact that all these things have actually been messed up. It has actually been messed up. Yes. So èmi máa ń sọ mi ò ní gbéra mi gun ẹṣin aáyán. I won't deceive myself. I won't come out to come and say some things that I know. You get? I can call you behind closed doors, we can talk about it. That I will now come on social media on talk, bye bye. Do you understand? I don't want to put my hand deep anything that has to do with money also. Anything money, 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 money matter. I don't want to get involved. Because if at the end of the day, everything, the hulu balu balabulu, do you understand? You'll be dragged into it. So I'm always being careful. Very, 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 very careful. Anything that has to do with contributing money, blah, blah, blah. My hand no deep, and my hand will not be there. We all thought we could get justice that quick, but for myself, I'm disappointed.
Totally disappointed. A huge lot of nonsense that happened. Huge lot of nonsense. Nonsense. But I don't want to put my mouth and I don't want to talk about it. You understand? So ní ti tẹ bá kàn mọ̀ pé ẹ lè ṣe ní kẹ́ ṣe. Don't put too much energy. Don't put too much energy in it. Do you understand? Because this justice for Mohbad, yeah,
Yeah, I just want to try one or two more things just to fulfill all righteousness. Then I can call it a movement and just quit.
all right, well,
But whatever we do right now, I don't.
now, okay, let me give you an instance.
We do not need any public lawyer. No singular public lawyer can defend all justice fighter. It is a fallacy.
And the truth is this: all justice fighters should not get themselves in trouble now. Why would you go and get yourself in trouble? Don't get yourself in trouble because there are some trouble you get yourself into that the public will not even be able to stand.
So now, if you are in trouble, you now go and call a lawyer Temu pé maybe you should go and call him as a matter of fact to say come and yeah, why defend me? Owó tí lọ ṣe. That is not his letter of engagement.
But the way it is anyway, I don't think the next inquest will be interesting. And whoever, anybody, everybody should be careful now. Don't get yourself worked up in some things. At the end of the day, the public will even say, ah, àwọn eléyìí tó ṣe yìí. Do you understand? Don't go and get yourself tangled in some stuff. At the end of the day, they will call you that ta ló rán ẹ, ta rán ẹ pé kò ṣe tó yìí ni. Do you understand? So because I've actually knew some things and J4M is it is a leveler and it's eye opener. And do you understand? Why J4M was on Supreme? I One thing I will appreciate people. I will appreciate Supreme and some beautiful people that I connected with. Do you understand? And they had more brain to my little brain that I have. They had more knowledge to the little knowledge that I have. Do you understand? I am so grateful. I said I won a case. Okay, now the case of this guy that started, Monday Ario, that died at Imeko-Afon. I was the one that put up that case. I worked with just Adetun. We went there, we did whatever we could do. Did we get justice? We didn't get justice. Okay, Justice Mohbad was on. Can we get justice? I am not sure, but me, ọwọ́ mi lókè. But I eventually ventured into another case, homicide case. And glory to God, with people that I knew on this platform and some people with advance, Supreme, the lady will be discharged tomorrow. Wọ́n máa release ẹ̀ lọ́la. It is a murder case.
Ah, ẹ mú wa bẹ́ẹ̀ yọ o.
You understand? They are releasing. So it was meant to be today. Ó yẹ kó fílẹ̀ lẹ́nìí, but because of the time and the deputy commissioner of police was not around, blah blah blah. She will be released tomorrow. Do you understand? So assuming I don't know people, great lawyers on this platform, that okay, Sammy Jojo, let's go this route, go this route.
So ó máa fún mi ní nǹkan nìyẹn, ó máa fún mi ní nǹkan nìyẹn.
So do you know what this actually taught me? Like, I think I have to go back to school. I think I have to kind of like even go into law. You understand? Because I love the way these people are kind of like, okay, if some people even address me as a lawyer, say, really? Sammy Jojo gba olódi lawyer. But I'm kind of like, eh now,
Ee o. Ṣé kò ti kọ́ one or two from me? Ee o. Ó yẹ kó fún mi lówó consultation fee.
Sammy Jojo, wọn fún mi náà lówó consultation fee, wọn fún lówó consult. But the thing is, okay, part of my wọn èmi gan ò gba consultation fee.
Ó ní fún mi lówó consultation fee.
But you know the good part of it is this.
Ṣebí ìwọ ló ní ìwọ ló mọ̀ wọ́n, ṣé mi òkè má wọrí wàá tún wá. Èmi ò gbà.
Eh, maybe fúnra mi gba consultation fee.
Màá dúró díẹ̀ lẹ́sẹ̀ ògbèjì.
Kọjá mọ̀ kan, jẹ́ mọ̀ kan.
Màá rán ẹ lọ sọ́dọ̀ bọ̀bọ̀ onírùngbọ̀n yẹn, kí lorúkọ ẹ̀?
The thing is this, the thing is,
Bọ̀bọ̀ tó dàbí ọ̀bọ yẹn.
ẹ má ràn mí lọ anywhere.
Pátákó ráìsì òun ló bá.
But ṣé mọ̀ pé things like this will actually open your eyes to your kind of your maybe your passion. I like activism, you understand, but it actually opened my eyes to different things also. So J4M has also taught me huge lot of stuff, huge lot of stuff. But àwọn nǹkan tí mo mọ̀ àti àwọn nǹkan tí mo fojú rí àti
Wait a minute. Just somebody said, why is Temi coming for you? Who is Temi?
Tẹ́ni, why is Tẹ́ni?
Abi Teni coming for me? Abeg you don't start coming for èmi ló sọ, not you, me.
I don't know why she can't come for me now. We don't have any. Okay, coming for no.
Ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ dá wàhálà lẹ́ ni, wọ́n máa dé nìyẹn o.
Ẹ má dá wọn, má dá wọn lóhùn.
Wọ́n máa type rọ́ sí bíbá yìí.
Má dá wọn lóhùn.
Wọ́n á gbé fake orúkọ, wọ́n á máa ṣe rubbish, wọ́n á máa dá wàhálà lẹ̀. Ẹ má dá wọn lóhùn o.
Tẹ́tẹ̀ ní point yìí, Supreme, at this point, we no
Àwọn onírọ́.
She's free to go.
need
Everybody, this J4M, everybody is free to come for everybody.
but at this point, do we actually need coming for me, coming for you?
Àbí mo rí mo nobody can stop me from playing.
I
Even àwọn tó ń gbé, àwọn tó ń pe tó ní pé 20 20 seconds man tí àwọn ló tọkọ wọn ní okó kékeré gan, à ń play ẹ̀ lórí platform yìí. Even Bẹ̀tẹ́lẹ̀ is size 20 ọlọ́yún àgbálùmọ̀, à ń sọ lórí platform yìí.
But all I will just say in this life, Supreme, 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 Yẹri life yìí, no allow any.
Máa wọ́n fẹ́ kẹ́ change topic, ẹ má dáhùn. Fake account lẹ́ni yẹn gbé wá o. Tó wá fi ń type rubbish bí o, fake account ló gbé wá o.
Ẹ jẹ́ ká máa sọ fún táwọn sọ lọ jèrè. Ṣẹ́rí in this life,
Ẹ yẹ ká máa continue ọ̀rọ̀ wa jàre. So you say you will not pay me consultation fee.
in this life,
Okay, well.
èmi gan ò gba consultation fee, how will you?
Ẹ ṣe bí yẹn ìwọ nìyẹn wà okay, àti ẹ̀ ti sọ yẹn kọjá, mo ti ní wàá tún wá.
Èmi gan ò gba èmi gan ò gba con. But do you know how heavy that case is? That it is a
Kọ́wọ́ ọmọ nǹkan mọ ní kálí mọ̀ ní àti mọ̀ kínní. Only if people know what we know.
because so all in all.
A ṣáà tún press one or two buttons, a tún rí bó ṣe mi tó máa ṣàṣe because we are hoping that Magistrate Shotobi will recall Wunmi Ijebami in Her Majesty. In Her Majesty, we are not dragging her.
You are hoping for that. Well, me, I'm not hoping for anything.
We recall Wunmi, DJ Bami, and Adura.
I'm not
Because the nurse said she didn't see Adura.
okay.
Wunmi said Adura was the one that poured water. Gbogbo ọ̀rọ̀ wọn kàn ṣe ségesège ni. And Wunmi said there was another nurse that was with them all through the night. And now from the driver, we now know that something happened in the night because at 3 a.m. he was asked to go to the chemist, to the pharmacy, to go and get some drugs. So, and from Wumi's interview, we also know she said the nurse was with them over the night. So and this boy, this gentleman was brought into the hospital dead, brought in dead. So, well, we shall we do one or two things, shall. Everybody shall see. What I'm saying, and I'm going to stand by it, I do not stand to be corrected. At this point, we do not need any public lawyer. If Sammy Jojo, if you go and look for trouble and you have a case and you are arrested, the public can rally around you, number one, or you go and get a lawyer that will represent you with maybe 250,000 naira appearance fee. We don't need to give no this what they are trying to sell is not going to fly. It's not going to fly. And we are not dragging Yomi. We are just calling everything as is. My platform supports Yomi 110%, but that one is not going to fly. Ẹ wo bí bọ̀bọ̀ yìí ṣe fine. Ṣé wọn náà ń pè ní Sisi Jojo? Wo bóyá tó rọ́pò fine lọ́kùnrin náà ṣe wọ́n ṣe wá ń gbè pé ó fine ju ọkùnrin lọ, fine ó dàbí obìnrin náà ṣe ń pè ní Sisi Jojo.
No, mo ti máa ń rojọ́ jù ni. Mo máa ń rojọ́ jù ni. Bóyá nísìnyí mo dẹ̀ ti discover Supreme, mo ti discover line mi.
Wọ́n fẹ́ là ẹ̀ ní. Jọ́bí mi ń kú fún ẹbí nǹkan mi.
Honestly, Supreme, honestly, I'm going. I will take law. I will add law into my opinion. I think I love that profession.
You can put that under your belt. Why not?
Yeah, I love that profession. I love the way people kind of like respect that profession.
And you argue very well. You will excel. I can tell from the way you talk. Ó máa ń bá mi pò gidi gan. Mo máa ń ṣàkárẹ̀ ẹ̀ nì. Máa ní ó bá ti stress mi, màá sáré dà sírọ̀pù fún ẹ. Ló bá ọmọ bá mi pò kó ah. Wàá ní don't argue with me. I ní okay, Supreme. Okay. You will do very well. I will really appreciate it if you can take one or two courses.
I will, I will, I will.
I know someone that can give you some things, books and support you.
Yeah, I will. For me to like, Supreme mi ò gba lọ́yà o.
Níbo ṣé mo ti máa ṣe ṣé Ìbàdàn ló ti máa ṣe àbí Unilag?
I'll do it in Lagos, yeah. You know,
Ṣé ní Lagos?
I'll do it in Lagos.
Go and do it now. You can do it. You are a sharp, sharp man. Oh, like ṣé máa mú sharp man ni? You are very intelligent. Máa mú sharp man. You are very intelligent. Go and do it.
Chapman tiẹ̀ ti pẹ́ bí mo mú gbà tí tó jáde ńgbà yẹn náà ṣá.
Bí eré bí eré wàá kàn ra máa ṣe bí bá ní ah J4M, at least that will be your gain in J4M, that you went to law school and you graduated a lawyer.
Of course, of course. At least inside J4M, I was able to handle a case solemnly and with all the blah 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 blah. Do you understand? It's not easy, but I kind of like I'm just appreciate Supreme, Mama Itu, and a huge lot of people that encouraged me on this case, honestly. So I'm having that to my
Mi ò I don't want mouth appreciation. Ó yá Julian.
Ah, ah,
Ah, ẹ̀rí wọ́n tap wọ́n ti rántí fún mi gift kó dá o Wàláì kò dá wọ́n fún mi gift.
ẹ like new lion. Ẹ like Ẹ like new lion.
Mi èmi kì í rántí béèrè. Mi kì í rántí, mi ti ẹ rántí sọ pé tap tap gan. A ti wà ń bí how many hours, kò tí wọ 20,000. Àwọn aláìníṣẹ́ tó wà lórí tèmi yẹn, àbí ṣé tèmi yá, mo ti ń mìsí tímú tèmi tẹni, mo ti ń mìsí gbogbo ẹ̀ papọ̀ sí i tó wà lórí tèmi kó tó tan láìfù nígbà wọn ò níṣẹ́ ọwọ́ wọn máa ń jókòó sórí táàpù ni. Àwọn eléyìí, irú àwọn Liz Diamond, wọ́n máa gbọ́ àǹtí fóònù mi wà nínú báàgì, earpiece ló wà létí mi, mi lè máa tap. Ọlọ́run, kò yá kí èèyàn wà too posh, kò yá kí èèyàn wà too posh nígbà míì. Àwọn bíi fearless.